Àwọn náà àjíjọ lọ sún ìlérè yìí. Àdúgbò tí bàbá kọ́kọ́ wá gbé nígbà tán kúrò Yábà, Akínhánmi. Àwọn àdúgbò yìí làwọn ájì Fàzásí gbé. Lọ̀pọ̀lọpọ̀ ṣe mọ́ ìyá wa, ìyá Ájì Láti, nípe ìyá Lákínhánmi, ìyá Lákínhánmi, ìyá Lákínhánmi.
Allahu Akbar.
Akínhánmi yìí ni wọ́n wà, àti Ájà Síkírá, àti Ájì Síkírù, àti Ájì Láti, àti Professor Tajudeen
Àbánikánda.
Àbánikánda. Àwọn tí mo kọ́ tí mo lè rí mọ̀ ní àgbà yẹn. Àwọn tó wá tẹ̀lé wọn bí Ibrahim, bí Rámọ́, ní mọ́tà, gbogbo wọn ẹ̀. Mi ò ráwọn yẹn bí lè ní. Kí ló ṣe wọ́n?
Ọmọ ìjì tó travel.
Ok.
So,
Kó tètè máa bọ̀.
Rámọ́ náà, iṣẹ́ àwọn tó bọ́ sí ìlú ó lọ́nà máa jọ ìwà.
Àwọn kó jọ yìí.
Bàbá láìpẹ́ ti gbogbo wọn.
Ó yẹ kán wà bí. Òun ni. Náà. Nígbàtá tún kó bọ̀ lágége, tàbẹ́ dágége ní Markaz Road yìí, bàbá wa Ìfàzásí wọ́n wà ńbẹ̀. Àwọn náà mú ilẹ̀ ní Markaz Road bí, wọ́n kọ́ débẹ̀. Bó ṣe wà nìyẹn. Abára wa nígbà àjìjọ abáwọn òbí wa, àwọn bàbá wa nígbà Ànábì sì wípé àbábò lè bí rí ayé sí la rọ́jù wúdà
àbíhì. Àbárò lè bẹ̀rẹ̀ ayé sí la rọ́jù wúdà àbíhì.
Ọmọ tó dáa jù náà lọmọ tó bá àwọn bàbá ẹ̀, èyí tí wọ́n dàpọ̀ kóun náà dàpọ̀.
Allahu Akbar.
Bá a ṣe wà nìyẹn. Ọlọ́run kò forí jì Ájì Síkírù.
Àmín.
So, àwa wà bẹ́ẹ̀, àfi ìjọ wà báyìí, àfi débi tá a dé yìí. Ẹ má náwó fún mi rà ìwà owó, ẹ sọ fún, ẹ sọ fún, ẹ sọ fún.
Ibi owó ń bọ̀. Àwọn bàbá yìí.
Nínú wọn kò láwọn àtàwọn ní.
Ṣe rí lẹ́nìí?
Bàbá lówó kọ́.
Èmi wà nú ẹni tó kọ́ ìyá Abdallah ní kí ní kílásì ọ̀hún láti kúráńgà sọ yìí.
Allahu Akbar.
Èmi ò jẹ́ mọ̀ pé yóò wá di ìyàwó.
Allahu Akbar.
Àwọn ọmọ mọ̀ pé ọmọ kíláàsì mi, ọmọ kíláàsì mi ni. So, òun náà mọ̀ pé ní kíláàsì ìgbà náà, wọ́n àtẹ̀lé wojú mi. Kò ṣe é wò. Kò ṣe é wò. Mi èé rẹ́rìn, mi èé ṣe anything. Tí bá wọ kíláàsì kí kọ́ wọn ní ìkan tí bá fẹ́ kọ́ wọn kí jáde. So, òun ló sì wà lórí ìjókòó, òun ló wá bí Hamdallah.
Allahu Akbar.
So, Alhamdulillah.
Alhamdulillah.
Ìdùnnú ni.
Alhamdulillah.
Ìdùnnú mi ni.
Alhamdulillah.
Èmi ni mò ń sinmọ́ lọ lé ọkọ.
Allahu Akbar.
So ìsinmọ́ lọ lé ọkọ tí mo wí, máa fi wétà nẹ́bùwa Muhammad
Sallallahu alaihi wa sallam.
nígbà tó fẹ́ sin Fátímà. Fátímà tí mo fẹ́ tó fẹ́ sìn yìí, òun ló bí Fátímà, òun ló bí Fátímà, òun ni bàbá fún Ali. So Ali tó fi fún yìí, níjọ́ tí ó sìn, Ànábì náà ló jókòó ló so igi. Ló so igi Fátímà. Àbí?
Sallallahu alaihi wa sallam.
Rùkọ́yà, Ànábì ló bí, òun ló so igi ẹ̀. Lénìí kan ní mọ́kàn fẹ́ wá ṣe ní pé tí n bá fa léèyàn kan lọ́wọ́ pé ó yá, ìwọ ni kò so igi, mi ò fẹ́ kó pẹ́ lórí ẹ̀. Èmi á jókòó kó máa so igi yẹn kí n wò ó bó ṣe fẹ́ so. Lára bẹ́ẹ̀ yẹn máa pé Àfá Suleiman. Àfá Suleiman, owó ẹwọ́.
Ẹ̀wọ́ wọ́n tún wá ń wo kò bí ìgbà tẹ́lẹ̀ kan tó ń bẹ títún jókòó.
Àà.
Ó kàn wọ́n sì pé méjì ní jòkó yìí.
Suleiman Abdulwahab.
Àwọn wá kì délédélé yáyá.
Alìbòníyàn.
Allahu Akbar.
Kí wọ́n wá so igi ọ̀hún.
Allahu
Kí wọ́n ṣe fẹ́ so.
Allahu Akbar.
Ọ̀yà ẹ wá gba máìkì lọ́wọ́ mi, ẹ wá bẹ̀rẹ̀ ẹ fara bóyá bákọ́rà lẹ́ẹ̀kì tí ó kù, bóyá iná àti iná lẹ́ẹ̀kì tí ó kù, ẹ ṣe kan ká gbọ́.
Allah.
Ẹ̀rí owó ẹ̀sọ́.
Ní orúkọ Ọlọ́run
Allah. Ìsáàjù ẹ̀ sọ̀rọ̀ sí bàbá tí mú 50,000 lẹ̀.
Ààrẹ.
Àti bàbá wa.
Ẹ má hàn ní mọ̀.
Mọ̀dúró Allah hayatahu. Ẹ wo ìwà, ẹ wo ẹ̀sìn, ẹ wo bí wọ́n ṣe ń lò gbésí ayé wọn. Bàbá tí è kanra, bàbá tó màná tí máa wá forúpọ̀ mọ́nì. Ẹ wo bí wọ́n ti pa ìtàn bàbá wa Ṣéhù wa Abdulateef láti ara bàbá wọn papọ̀ mọ́ bàbá wa Sheikh Adam. Bàbá yìí ní ọ̀rẹ́ tímọ́tímọ́ gẹ́gẹ́ bí wọ́n ti wí. Bàbá lọ, ọ̀rẹ́ rẹ̀ lọ. Ọwá kún àbánikàndá sáání, wọ́n wá mú sọ́dọ̀ wípé bí bàbá tó dáadáa wọn bá ń bẹ láyé, Bàbá Fàsáàsì kọ́ ni bàbá ẹ̀, bàbá ẹ̀, àwọn ni bàbá. Wọ́n á rólé bàbá, wọ́n tún wá fi ọ́sọ wọn. Ìwọ náà wá gbà pé ọmọ bàbá yìí ni ẹ́. Dábàá yí pé àti ẹ̀fílẹ̀ ẹ̀fílẹ̀ ń jaba ní, ń jaba ní pé òun súnmọ́ mùdírù, ó ní rárá rárá, ẹ má dá wà lálẹ́ o. Ọ̀gá mi ni, ọ̀gá mi, ọ̀gá mi, ọ̀gá mi ni o, ọ̀gá mi ni o. Ọwá hàn yí pé ọmọ wọn ní ẹ́ lóòótọ́. Ọlọ́wọ́ jẹ́ mi bàbá ògùn fún wa. Ọlá Nábì wa Muhammad. Wọ́n ní ọ̀tá pọ̀. Òótọ́ ni, àmọ́ máa máa kú síta ẹ padà borí. Ẹ sì tí ń borí. Akí gbogbo àwọn ọ̀rẹ́ ẹbí lábánikanda. Akí gbogbo ẹbí Markaz táwọn náà tún wá síbí lẹ́yìn láti wá fún bàbá wa láti ṣe ìgì. Èmi ò ní kankan tí wọ́n fẹ́ rí ní sí ọ tayọ wípé kọ́lọ́hun wọlá bàbá yìí. Bí wọ́n ṣe sọ igi ìyá yìí, àjáwà Kudrat fún bàbá wa Àbánikanda yìí, tó wá fi ṣoṣo yìí, Ọlọ́run ó jẹ́ kí ìwọ yìí náà kí ti ẹnu orí bẹ́ẹ̀. Ọlá Ànábì wa Muhammad. Bàbá ní Fátíà ni wọ́n fi so igi ní Cairo. Ẹ̀yin náà lẹ wí bẹ́ẹ̀.
Bàbá ti sanwó.
Ẹ̀hẹ́n.
Bàbá nìkan ló sanwó ni.
Èmi ọmọ, sẹ́mi ní màá ní ẹwọ́n sanwó ni.
Bàbá ti sanwó. Wọ́n sì lè ká má dà bọ̀ ọ̀gá wa mọ́. Ṣé àtúnlẹ̀?